Ẹ má dúró pọ̀, bẹ́ẹ̀ bá ti dúró púpọ̀ bó o lọ wí.
بما في كتاب الله من كل سورة وآياته ثم الحروف تعظما.
Onílọ́jọ́ Júmọ̀.
وآياته ثم الحروف تعظما.
Bàbá wa Fásásí, Alhaj Fásásí.
Fásásí.
Fázazi Balógun.
Balógun.
Fas.
Fas.
Yorùbá ní ká kú lọ́jọ́ orí kó yẹ èèyàn.
Ó yẹ èèyàn.
Ó yájú kí wọ́n fèpè pani lọ.
Bẹ́ẹ̀ni.
Now.
بما في كتاب الله.
Kábíyèsí, ọ̀rọ̀ òjágùn mọ́.
Ọ̀rọ̀ òjágùn mọ́.
Méjèèjì tí ẹni ká ṣe láti ṣe, táwa sì gbàgbọ́ ọ̀rọ̀ kọjá ẹgbẹ́ bọ ìlú òtòrò.
Ìlú òtòrò.
Àní báyìí dányìn wò láyé táàfin lọ bọ́lọ̀.
Tá a fi lọ bọ́ lọ́hùn.
Kùránì táwọn ọmọ ké là ń ké.
Là ń ké yìí.
Torí kò sí ní tó tó mọ́, Ọlọ́run tó dà nìkan ló jù lọ.
Allahu akbar.
Now.
بما في كتاب الله من كل سورة.
Àmọ́ lè tí ò ní jágùn. Now.
وآياته ثم الحروف تعظما.
Gbogbo tó wà náà Kùránì, gbogbo súwárì tó wà ń bí àfi bẹ̀ ọ́.
Àfi bẹ̀ Ọlọ́run.
Now.
بما في كتاب الله
Ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ lẹ́ni o.
من كل سورة
Ẹ jọ̀ọ́.
وآياته ثم الحروف تعظما.
Àfà mi, ẹ wí.
وآياته ثم الحروف تعظما.
Ọlọ́run wọlá ááyá kọ̀ọ̀kan tó wà ń bẹ̀.
Tó ń bẹ níbẹ̀.
Wọlá àràfí kọ̀ọ̀kan tó wà ń bẹ̀.
Tó ń bẹ nínú ẹ.
Ìlú Ọ̀fà yìí, ọlọ́mọdé ó dojúdé.
بما في كتاب الله
Ẹ̀yin lọ́balọ́ba àti ìlú ẹnì kọ̀ọ̀kan yín náà.
من كل سورة وآياته ثم الحروف تعظما.
Sheikh Jaljalu tí ní kéwòn. Òun ló bá débi Latifu.
لطيف فداركنا بلطفك سرعة مجيب سريع فالأمور تيسرت.
Ó bá débi bihaki asaminka filbasmaliyati.
بحق أساميك في البسملية.
Ìyẹn kí mo fẹ́ lò lẹ́nìí. Láàrin ìṣẹ́jú kan tá à ní dara wa láàmú.
Ní dára wa láàmú.
Àtọwọ́ káyè rẹ tó rò kí ìlú má dàrú kọ́ lọ́n forí jòkú.
Kọ́lọ̀ forí jòkú.
Ẹ̀ẹ̀kan náà ni ẹ ṣe.
Ẹ̀kan náà ni ẹ ṣe.
Ọ̀rọ̀ bàbá bá sá sí kọjá pé ẹ wá ṣe ẹ máa lọ bí òròjú. Wọ́n lè má dàgbà púpọ̀, iṣẹ́ wọn nù lú.
Iṣẹ́ wọn
Làfi ń ké òní ìsọjọ́ wáàsí tó gùn. À ń ké fún yín, ẹ mú alọ́ta.
Ẹ̀mú alọ́ta.
Ẹ lọ wúlò, bẹ́ẹ̀ bá wúlò, bẹ́ẹ̀ bá kú, bẹ́ẹ̀ lọ rẹ́ǹtì èèyàn, ìlú ò ní gbà wọ́n.
Allahu akbar. Ẹ lọ wúlò.
Ẹ lọ ìwúlò ló jẹ́ bàbá ọlọ́fà kan sáré bọ̀ láti Àbújá.
Láti Àbújá.
Wọ́n ìparí assignment wọn. Ìwúlò ni gbogbo lọ́balọ́ba tẹ́ rí. Àwa náà wọ́n ní máa sinmi díẹ̀. Ìwúlò ló jẹ́ máa lọ. Nítorí wọ́n á kírun tẹ́ ń pariwo. Ìwúlò ló jẹ́ bàbá ó sọ pé wọ́n ti ní wọ́n sí àdúrà ká tó dé. Ẹ káyẹ̀ yín Ọ̀fà.
Ẹ̀ka ẹ̀.
Òde tẹ bá pe ọlọ́fà sí, tẹ bá pe à sí. Ẹ má rọ́ọ̀ṣì àwọn àfáà yín mọ́. Ẹ ṣàdúrà tí wọ́n bá ráàyè kan bẹ̀rẹ̀ àdúrà. Ẹ má sọ àwọn àfáà dọ̀tá ara wa. Ẹ gbọ́dọ̀ dán wò mọ́ látòní. Bẹ́ẹ̀ bá pe ẹja jòkó, àfẹjúwòde.
Ẹ gbọ́dọ̀ dán wò mọ́. Ẹja jòkó. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ á jókòó jẹ́jẹ́.
Àdúrà gbogbo òlú tá a máa ń ṣe tí gbogbo àbáláyé, tí gbogbo abáláyé mo sọ.
Tá a máa ń
Òní la àráyè ṣe.
Onílà aráyè ṣe.
Kábíyèsí ní kò sí ti ń jẹ́ bá ẹ̀kẹ́ yá mú yẹ ẹ̀já mọ́ lọ ká mọ́ lọ ká mọ́ lọ wàláì tàláì.
Ẹjẹ́ àjùlẹ̀ fún
Ẹni tí wọ́n ń kánjú káwọn ni ẹ̀ sí àdúrà kan tó dé, kí ni màmú ń ṣe ń lè kí ni ń ṣe ààfin mọ́ wà. Ẹ̀jẹ̀ á máa yanjú ẹ̀. Àwọn bàbá ni wọ́n wá ní pé rárá, àní sí àdúrà.
Àní sí àdúrà.
Bẹ́ẹ̀ ti ṣe ń ló dáa, gbogbo ohun tí wọ́n fi dọ̀fàrú lẹ́yìn ò gbà wọn, ọlọ́sìn ní dayé yín rú. Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Tí ì bá ṣe pé ẹ já àfa bá lọ́fọ̀ fún yín lóye lónìí, torí ẹ mọ rírì ọba, èèyàn sáré bọ̀ látàfin àkàn wá ń wá kí ni wọ́n ń ṣe kò ká ọ láàjù á lọ ojú ayé lọ ṣe.
Ojú ayé lọ sí.
Gbìmọ̀ kí lọ wí jẹrẹ.
بما في كتاب الله من كل سورة وآياته ثم الحروف تعظما.
Ìyẹn ti tánu mọ́jàmú imam wọ́n ní tí mọ̀mú bá dákú tó dákú mọ́sálásí, ẹlòmíì ò gbọ́dọ̀ kírun kó tó jí.
Tó dákú. Allah.
Tó bá jí tẹ́ wà bí pé ta ni kó kì.
Ta ni kó kí?
Bí sẹ̀rẹ̀ àti wínú ẹ sì pé sáfù ìgbẹ́ngbẹ́ imam ẹ dúró tí ó fi yàgbẹ́ tí ó fi dé ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ béèrè bí ìbá ṣe pé ẹ̀kẹ́ sẹ̀rí ilẹ̀ Yorùbá tá a wà, tá a bá sálámà ọ̀run tí mọ̀mọ́ bá kó mọ́sálásí, ẹ jòkó síbi tẹ́ wà ní sọ́ọ̀lù kàmá rọ ayétumú ni usọ́ọ̀lù. Tíra mo kéwòn ẹ lọ gbé bá àfa àtẹ ẹ lọ gbé bá tó kéwù jù wá lọ.
Ẹ lọ gbé bọ́n.
بما في كتاب الله من كل سورة.
Bàbá mi ọlọ́fà ń tẹ́ ṣe lónìí, ẹ ti jí ó yí ara ayé pé ẹni bá wúlò àá fi wúlò rẹ̀ hàn.
A máa fi hàn.
Ẹ kábíyèsí ọlọ́fà.
وآياته ثم الحروف تعظما.
Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ òní ò pọ̀.
Èèpọ̀.
Ẹ̀yin mọ̀lẹ́bí ni ẹ kọ́ dìde.
Ẹ̀yin mọ̀lẹ́bí ni ẹ kọ́kọ́ dìde.
Ọlọ́run bá foríjì.
Àmín.
Tèmi jọmọ kéwù yín, ìránṣẹ́ yín, sayyidul qawmi khadimuhum. Gbogbo ẹ̀dá tó bá ti dépò aṣáájú ìjọ níjọ́ ń ló dọmọ ìránṣẹ́.
Aṣáájú ìjọ. Allah.
Tó bá lóun ó máa ṣe bí aṣáájú ní gbogbo ìgbà, nǹkan ó dàrú ma lọ́wọ́, kódà wọn ó tó tì lálẹ́ kìámọ̀.
Ní gbogbo ìgbà. Allahu akbar. Ibi tí ó dàrú dé.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Mo ń wo obìnrin kan bí ọ sì ń ọ̀tí mi tààrà.
Bẹ́ẹ̀ni, wọ́n sì ń dá láwọn.
Tó bá yẹ nílé mọ́mú gbóná janjan, ọ̀ ń fìràn nísìnyí o. Bàbá àgbà kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí.
Ẹ kú ìmọ̀ dáadáa ẹni tí ń ṣe dáadáa.
Ń ṣe dáadáa.
Ṣé tẹ́lẹ̀ náà bẹ́ẹ̀ yẹn ò wúlò ẹ̀ ní pé ò wúlò.
Ẹ ní sọ pé ò wúlò.
Fúnra ara ayé ni ó mọ̀ pé kò wúlò.
Pé kò wúlò.
Ẹ kú ara fẹ́ra kù.
Ẹ kú ara fẹ́ra kù.
Tifas Balógun.
Balógun.
Ẹni tó gbẹ̀rẹ̀ kalẹ̀ kẹ́rì ń bẹ̀ níṣẹ́.
Kẹ́rì ń bẹ̀ níṣẹ́.
Wọ́n gbéra wọn kalẹ̀ kí ọ̀fà ọ̀rá àyè bẹ̀ wọ́n níṣẹ́.
Kọ́fà ọ̀rá ibẹ̀ wọ́n níṣẹ́.
Ẹ wá wo ẹ̀san lónìí.
Ẹ wẹ̀sán lénìí.
Ọ̀wù àsokù a máa já láàyè lọ.
Àsopọ̀ a máa ju àlàyé lọ.
Ẹlòmíì ń bẹ láàrin àbí nínú ìlú àbí ń dálẹ̀.
Àbí ń dálẹ̀.
Kódà tó bá gorí ọkọ̀ tí ń fọ́n owó báyìí.
Tí ń fún owó báyìí.
Kálukú òyà máa tẹ̀pá tẹ́ ń tà lọ ni.
Tẹ́ ń tà lọ.
Torí kí ni kò wáyé wá ṣe dáadáa, kò sì wáyé wá soríire.
Èsì wáyé wá sóríire.
وكن نافعا للناس دوما تلقه.
Èmi tí wọ́n sọ wá ń bi bàbá pé ṣé ẹ ti dé àbí à bàbá ni mo ti wọ̀lú.
Mo ti wọ̀lú. Mo ti wọ̀lú.
Kì í ṣe fáàsì ní òkú
Ní ó wá kú.
tí ń ní débẹ̀.
Tí ì ní débẹ̀.
كن نافعا للناس دوما تلقه.
Kábíyèsí, ọjọ́ orí ọjọ́ ayé ni.
Ọjọ́ ayé ni.
Ìtàn tá a bá kọ́ ń bẹ̀ ló ṣe pàtàkì.
Òun ló ṣe pàtàkì.
Ẹlòmíì ò lẹ́gbẹ̀rún ọdún, Lẹ́yìn oṣù kan tó kú, ànírántí ẹ̀ mọ́.
Àní rántí ẹ̀ mọ́.
Ẹlòmíì ó sì lò péréte.
Yóò ló péréte.
N tó kọ sínú ayé kò ní parẹ́ tí ó fi lọ bọ́lọ̀. Tó nǹkan bá tún kú tó kọ́ ọ̀dọ̀ tó ní parẹ́.
وكن نافعا للناس دوما تلقاه.
Bàbá wa Fàjì, bàbá wa Aláwọ̀, bàbá wa Lòwò, bàbá wa Olùtìwọ́dọ̀fà, bàbá wa Alátàdá, bàbá wa Tìfẹ́sà, bàbá wa Sálọ́fà, gbogbo òjòyè mo kí yín.
Gbogbo òjòyè.
Kúrè ààrẹ, mo kí gbogbo yín. Esa, mo kí bàbá wa Esa now.
فالله ليس
Ọ̀rẹ́bà Hasan Oyeke, mo kí yín.
مضيع أجر النافعين.
JK. Ká lè bá a gbádùn ara wa.
Kálíbà gbádùn ara wa.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ pè mí.
Naam.
Bàbá wa Ọlọ́fà.
Kábíyèsí.
Ẹ̀yin lẹ ta mí ń pẹ́pẹ́, àrọ́fà náà ta mí ń pẹ́pẹ́ àti gbogbo ayé. Èèyàn ń kú o, èèyàn ń kú o, èèyàn ń kú. Sọ́lọ̀ ní ń pa wá ní àbí àfọ́fà?
Àbáfọ́fà, ìwónú méjèèjì.
Tí n bá ti dáhùn kẹ́ yọ̀ǹda mi.
Ọkọ̀ ọkọ̀ mọ̀ lọ.
Èmi ló lè mú Ọlọ́run máa pa wá ń pakúpa.
Wọn àpá wá nípakúpa.
Ṣebí ìlú kan bẹ lẹ́yìn ayé yìí.
Lẹ́yìn ayé yìí.
Ah, ẹ̀yin àfà, ṣé mo lè tú palẹ̀? Lẹ́yìn ayé tá à ń ṣe lọ́wọ́ yìí, ara ẹni tó rìn lẹ́yìn ayé, ó wá dẹ̀lú náà, tó bá kan sàárè kan bí, yóò fẹ́ dọ́jà ọba kó tó kàn mí, tó bá tún rìn yóò dé sẹ́làgọ́ kó tó kàn mí.
Kó tó kàn mí.
Ó wá bí ẹ pé ẹ̀yin ikú ń bì ni.
Ẹ̀yin ikú ni.
Bàbá wa Imam Balógun àwọn aláfẹ́ wa, bàbá wa Ṣàwò Bọ́lájí, bàbá Aláfẹ́lẹ́lẹ́,
Wọ́n yà sí.
bàbá Imam Yasin. Wọ́n là máa kú kábíyèsí.
A máa kú.
Àmọ́ lòun yìí pa wá ń pakúpa ní sàárè òfin pọ̀ láàrin wa.
Èèpá.
Àwọn ní kí ló dé? Wọn là kéré lẹ́sẹ̀, ojú ń ti Ọlọ́run àti máa pa wá.
Allahu akbar.
Ẹni bá ní bòlà kọ́lẹ̀ rẹ wà kó já pàdé láìbírì.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò ní sọ̀rọ̀ orí, ọ̀rọ̀ tó lákọọ́lẹ̀ ni.
Ọ̀rọ̀ tó lákọọ́lẹ̀.
Èmi ló dé tí bẹ́ẹ̀ ọ̀nà ara kún, tí gbogbo ọ̀fà kún yánnayànna, tá a tún sìnkú lórí òkú.
Lórí òkú.
Ṣé báyìí náà nìyẹn ń kú níjọ́ nsá? Àá báyìí kọ́, téèyàn bá kú ní 70 níjọ́, àwọn àgbàlagbò ni àṣàbí kú ni.
Àsábìkú ni.
Torí njọ́ náà àwọn tó pọ́n dàgbà ó sì máa bẹ láyé.
Wọ́n máa bẹ láyé.
Ẹ lọ wá gbolé mi nísìn, baálé ilé ibẹ̀ ojú 65 lọ.
Bẹ́ẹ̀ni.
Yóò máa pìtàn tí ò sójú rẹ, òun gan ọmọ ọmọ ránṣẹ́.
Ọmọ ránṣẹ́.
Tó yẹ pé ní jọ̀hún ọmọ 65 òun náà máa há àmàlà káàkiri agboolé.
Bẹ́ẹ̀ni.
Wọn á lọ́mọ yìí wá ní 65, 70, ọmọ yìí wá wá wá.
Wá ní. Wá.
Gbogbo ọmọ wa ń di baálé, inú wa wá ń yọ̀.
Inú wa ń yọ̀.
Àwa ń dunnú.
À ń dunnú.
Láwa tí Ọlọ́run dijú tí kan náà wá ń pàṣẹ pé ń pa yín ní ìpakúpa.
Allahu akbar.
Àárẹ̀ tí ó mú yẹn níjọ́ tọkàn lọ́jọ́ lọ́sẹ̀ ń pẹ̀tù tó fi síbi ẹsẹ̀ rẹ, bọ́ bá ìdíjú pẹ́ nísìn ọkùnù.
Ọkùnù.
Kódà omi ò gbọdọ̀ pààyàn lórí nísìn kó tó sẹ́rí padà ó ti kú.
Ó ti kú.
Àfọ́fà ni o.
Àfọ́fà ni.
Ẹ sì gbọ́ díẹ̀ nísìn. Bàbá ti gbọ́ ká máa lọ.
لكل أناس مقبر بفنائهم.
Ọ̀rọ̀ tí ò jágùn.
وهم ينقصون والقبور تزيد.
Òun ké jáde.
نعم.
Kọlu mọ̀ pé kì í sọ̀rọ̀ orí.
Èyí sọ̀rọ̀ orí.
Torí ìlú tí mo wà yìí, mo kí ọ̀fà ju gbogbo nǹkan lọ.
لكل أناس مقبر بفنائهم.
Mo ti kí yín púpọ̀.
وهم ينقصون.
Bàbá aláfẹ́lẹ́lẹ́, ẹ̀yin àfa ńlá ńlá, mo kí yín.
والقبور تزيد.
Wákìlù mùsùlùmí, mo kí yín.
Kì í.
Nakibul Ashraf, mo kí yín.
Kì í.
Bàbá bíntín láyé, Imam Abdulahudeen, gbogbo ẹ̀yin àfa, ẹ má bínú, èmi lọ́mọ kéwù yín, àwálù sọ̀lìhìn. Ń tẹ́ ẹ kọ́ mi lóru, mo fẹ́ kà ẹ́. Kábíyèsí, ẹ dákun o, ẹ tiẹ̀ mọ́tì ń jẹ́ lọ́nu tíra. Ẹnìkan sẹ̀ lójú agbo yìí nísìn, àwa fi tíá gà sí lójú.
Àfisí lójú.
Èyí mélòó ni màá wúkọ́ tẹ́ ẹ mọ̀?
Ọ̀pọ̀lọpọ̀.
Kì í sọ nìkan.
Gbogbo ẹ̀yin ló wúkọ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lórí ibú ọmọ kóbó lórí ire.
Allah. لكل أناس مقبر بفنائهم.
Àkàn wá dùgbò àjò náà fẹ́ mọ́lẹ̀ nẹ́bà yẹn tí a gà sẹ́rí èmi gan òsì lè mímọ́ yàrá mi. Ẹ wo bí jẹ́ ti yìn.
Ẹ̀rù tán ti yìn.
Dr. Balógun onílẹ̀ ẹ̀ mọ̀ pé Ọlọ́run rọnú kọjá kó pa wá ní ìpakúpa lọ.
وهم ينقصون.
Díẹ̀ kíkan máa lọ.
والقبور تزيد.
Bàbá aláfẹ́rẹ́lẹ́ àni Umi Salama, ìyàwó ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀yìn bóre mi ò sọ́mọ́nù.
Sallallahu alayhi wa sallam.
Òun ló gba ọ̀rọ̀ yìí, ó ní sàmíìtù Rasulallahi.
صلى الله عليه وسلم.
Mo gbọ́ lẹ́nu ànábì Muhammad báyìí.
Sallallahu alayhi wa
Bí kíyàwó mi ó sọ̀rọ̀, ta ni ó jà níyàn níbi tí n ti sọ̀rọ̀ lé sí ń bẹ̀. Kíyà lọ́jà náà.
لكل أناس مقبر بفنائهم.
Yakul.
Na'am.
Ànábì ń sọ báyìí, ẹ dákẹ́ tẹ́tí ẹ gbọ́. Gbogbo ń tà ń pariwo, èèyàn ń kú o, èèyàn ń kú, ọkọ̀ ń jóná, ẹ lọ ní Èkó, Ìbàdàn, wọn lè léèyàn 17 jóná, èèyàn 18 jóná, èèyàn 50 jóná, nǹkan a èé ṣe.
Èé ṣe.
Ṣé báyìí Ọlọ́run wa burú tó ni? Àti kọ́ Ọlọ́run lóró ni.
Akọ́lọ̀ ńlóró ni.
Ó sì mọ̀ pé n tó kápá wa nǹkan mẹ́ta ni.
Nǹkan mẹ́ta náà ni.
Òun kò pa wá nípakúpa, àbí kó de òṣì sí a, àbí kó de àárẹ̀ sí a.
Kó pa wá nípakúpa, Àbá rẹ̀.
Ọlọ́run náà gbá mẹ́tẹ̀ẹ̀ta wọn pèsè ẹlẹ́burú ni ń fi nǹkan mẹ́ta dán yín wò.
Ẹlẹ́burú. Tí wọ́n jù ń lọ ń fi hàn yín.
Ẹ̀yin ò travel ká kẹ́ lọ wà àárẹ̀ tí ò lóko.
Tí ò lóko.
Wọ́n gbẹ́ lómi wọnú machine, machine kan paná ni.
Ó kàn paná ni.
Ó ní mò kọ àárẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò rí nǹkan sọ.
لكل أناس مقبر بفنائهم.
Ẹ kọjú síbí.
Ẹ kọjú sí.
Bàbá mi ọlọ́fà ń jọ bẹ́ẹ̀ bá ní àní kinní kan wà ló látọ̀gbẹ, wà ló ní kùnú. Ẹlòmíì nísìn tẹ́ ẹ báyìí pé kókó lọ yẹra rẹ wò, àárẹ̀ tí ń ṣe lé ní 50.
Ó lé láàdọ́ta.
Òun gan tiẹ̀ ní lọ tó ló mọ̀ pé ikú ti ń ṣe pé ìwọ ló kàn.
Ti ń ṣẹ́jú sí.
Ó mọ̀ pé òun ti yọnu, yóò mọ̀ yẹ ni.
Yóò máa yẹ ẹ́.
Bá a ṣe wá pọ̀ tó ń bì, wàláì kò sẹ́ni tí wọ́n lọ yẹ̀wò níbì tí wọ́n ò ní rí wíṣì.
Bẹ́ẹ̀ ni, kò sí.
Ẹja lọ máa wà kó ara wa báwo bá di píìsì rìn, ẹlòmíì ń di abẹ́rẹ́ rìn, yóò gún, ó máa gún ju dókítà lọ, yóò gúnra rẹ ní fìín, ojú ló tún ranko díẹ̀, yóò tún fèyí sápò.
لكل أناس مقبر بفنائهم.
Àárẹ̀ wa pọ̀.
Àárẹ̀ pọ̀.
Bí owó ṣe pọ̀ tó lòsì ṣe pọ̀ tó, torí owó ó níbi tó fì sí, òṣì pọ̀ jowó lọ.
Òsì pọ̀ jowó lọ.
Bẹ́ẹ̀ ni kú pọ̀.
Bẹ́ẹ̀ náà ni púpọ̀.
Tí n bá ti kí àdìsí kábíyèsí, kólúkálùkù ó mọ̀ pé àwa là ń ṣera wa.
لكل أناس.
Ó ní yakul.
حياكم الله.
Ó ní mo gbọ́ lẹ́nu ọkọ mi ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹjọ́ ẹ dákun. Ànábì ń sọ báyìí.
Sallallahu alayhi wa sallam.
Kí wàá lóyún bàbá aláfẹ́lẹ́lẹ́.
Kí ló wí?
Aláfẹ́lẹ́lẹ́. Ó ní ìdá zoharati lè máa sí fi ummati amma umullahu bí adhabi min indihi.
الله.
Akbar.
Tí mo fẹ́ lò náà nufa. Ó ní ànábì ní ìjọ mi.
Ìjọ mi.
Tí wọn bá ti ń ṣẹ̀ ẹ̀ṣẹ̀ lásẹ̀ hàn, mo fẹ́ kẹ́ gbọ́.
Tán ṣẹ̀ṣẹ̀
Kò ní tí wọn ò bá ṣẹ̀, tí wọ́n bá almujaharatu bil ma'asiya.
حياكم الله.
Tí wọ́n ń ṣẹ̀ ẹ̀ṣẹ̀ àtó ká má ṣẹ̀.
Àtó ká má ṣẹ̀.
Àmọ́ tí ń bínú ni pé àṣehàn pọ̀.
Àṣehàn pọ̀.
Àṣehàn pọ̀.
Àṣehàn pọ̀.
Láti bẹ̀rẹ̀ grand sí oríta mẹ́rin, ibi tí wọ́n ti ró ọtí jọ, ó ga ju mọ́sálásí lọ.
Sóríta mẹ́rin. Ó ga ju mọ́sálásí lọ.
Ṣèbí ń jọ̀hún bàbá mi ọlọ́fà ní jọ̀hún, wọ́n máa fi ilé aṣẹ́wó hàn ní pé ẹ wọlé tó wà lọ́ọ̀kan, àwọn aṣẹ́wó ní gbé bẹ́ẹ̀, wọ́n wá lẹ́ lébẹ̀lì mọ́ nísìn.
Ní Alẹ́ lébẹ̀lì mọ́.
Wọ́n wá yẹ obìnrin tó gbé àyà dání, èyí tí ò wọ́n pa.
Tó gbáyà dání. Tí ò wọ́n pa.
Òru ni a máa lọlé aṣẹ́wó níjọ́ Ọ̀fà.
òru. Ọ̀fà.
Ọ̀sán nísìlẹ̀ ń wọṣọ tí ò sí àwọ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òhò òhò dé.
Adalejò òhó lẹ̀ ní ọ̀fà iná.
Ó ní ìjọ mi bí a bá ti ń ṣẹ̀ lásẹ̀jù, Tí ń ṣẹ̀ tí wọ́n ń ṣe lásìhàn ni mo sọ o.
Ìjọ Lásìhàn.
Àṣehàn.
Àṣehàn.
Kò sẹ́ni tí ò ní ṣe àfọlọ́ nìkan.
Allah.
Ẹ gbàgbé ẹ, kò mú tí kò jáde bóríṣì náà yóò ṣe.
Yóò ṣe.
Àti pé gbogbo ọ̀sẹ̀ lọ́wọ́ mọ́ ayé rẹ̀ ò tí ì da jájó dáa fún o, bọ́ọ̀bà ayé jẹ́, bọ́ọ̀bà ayé jẹ́. Ìwọ tó rí ẹ burú tọ́ ọlọ́ọ̀sá burú, kí lọ́ọ́ fi ṣe?
Kí ló fi ṣe?
Gbogbo ń tọ́ lè fi sórí ibú lọ ní lọ, ọ̀ nírinṣẹ́ síná lọ, ọ̀ nírinṣẹ́ ìjà lọ, ọ̀mọ̀wé, ọ̀kéwú, ọ̀lówó, àwọn ọlọ́jòkó jẹ ẹ̀wọ̀n lọ́ọ́ kú sí.
Bẹ́ẹ̀ni. Wàláì.
Gbogbo ń tọ́ lè fi fínràn lọ ní lọ́wọ́, Ọlọ́run kò fún ọ ru.
Lọ ní lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Síbẹ̀ náà sì jòkó jẹ́ o, kádàrá ni ò gbà fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tọ́ lẹ́nìkan fi mọ́tò yàn lè, ìwọ náà ń fẹ̀ gẹ́ yàn lè.
Wọ́n fẹ̀ gan yálè.
Ó ní láti bí síbi máa tu ẹ̀gẹ́ lọ, àmọ́ pàdé mi nínú àbà. Olòṣì náà ń yálè nínú rèké.
Nínú rèké.
لكل أناس مقبر بفنائهم وهم ينقصون والقبور تصيد.
Bàbá. Ẹnu ẹnìkan ò gbápẹ́, ẹnìkan ò sẹ̀.
Ẹnu ẹnìkan ò gbà.
Kódà kan bẹ ayé inú kaṣú ni a máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Táwọn yẹn ń kaṣú bá ti dé àníwò ibi síbi máa kan lọ.
Máa kàn so.
Tẹ bá ti nínú oko tí wọn dá sí, tí wọn ò ro, tí wọn ò sáná sí, kàmbẹ̀dì ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Tó
Ibi tí wọ́n ti yanjú àwọn iye níyà náà.
لكل أناس مقبر بفنائهم.
Kò kú lè lóyún mọ́, òun náà ti wọ menopause, kò lè lóyún mọ́. Gbogbo tí ẹ bá ṣe sí yóò kàn máa wú níkùn ni.
هم ينقصون.
Àwọn tí ń fàgbàdo ń yàlè náà ò ní ìyá ni máa bẹ́ẹ̀ lọ.
Máa bẹ́ẹ̀ so.
Olòṣì tí òróró ọbẹ̀ filẹ̀.
Àbí?
A ní máa bẹ́ẹ̀ nso.
Ó ti.
Àmọ́ tó bá bẹ́ ìdí 10, ìdí 5 ní bẹ́ lára rẹ̀. Kò wá sẹ́ni tí ò báyé jẹ́ lámúyẹ́bùkọ̀ sọ́fin.
لم يبقى صاف ولا مصاف ولا معين ولا معين.
Wàlámà inú wàlámù wàfíìlì mọ̀sáwí.
وفي المساوي بدا التساوي.
Wàlá.
ولا أمين ولا ثمين.
Ẹ fara balẹ̀.
Ẹ farabalẹ̀.
Ẹ sì wá múra kankan.
Ẹ múra kankan.
Èmi kan tí ń pa ìwé, ṣé mo mọ́tán ni?
الله.
Allahu akbar.
Náà.
وهم ينقصون والقبور تزيد.
Bàbá lọ́fẹ̀ẹ́ lẹ́yìn àfọ̀n fẹ́ kẹ́ gbọ́ mi yé. Umu Salama wa ń sọ fún àná Muhammad.
صلى الله عليه وسلم.
Fakutu ya Rasulallahi amma fihi yawmaidhin unasun salihun.
Oh.
Bọ́jọ́ náà bá dé tí wọ́n máa jìyà, ta ló já kiri tó wà bẹ́ẹ̀? Ẹ kú ọ́n bẹ́ẹ̀, ẹ ti já gbogbo wáyà ẹ̀jẹ̀ ń gbọ́n tí ń sọ mọ́, ẹ má hàn mí lé mọ́.
وهم ينقصون والقبور تزيد وهم ينقصون والقبور تزيد.
Ìgbà tẹ́ yòǹbó ànábì mi ò sọ̀rọ̀ mọ́nù.
لكل أناس مقبر بفنائهم.
Ẹ jọ̀ọ́, ẹ má ja ewó pọ̀ níbẹ̀ o. Torí ẹ bá mi káàkiri, mo mọ wọ́ọ̀nì tí wọ́n fún mi.
Bẹ́ẹ̀ni, àwọn kìlọ̀.
Náà.
وهم ينقصون والقبور تزيد.
Bàbá mi ọlọ́fà.
Kábíyèsí.
Obìnrin wa ń bi ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá ọlọ́fẹ́ lárúbáwá sòjóró fáwọn èèyàn ni. Ó ní sí òní séèyàn gidi mọ́ láyé ńjọ́ náà tọ́lọ́run ó tìjú máyé láàánú.
Ọlọ́run ti ju máyé la.
Ẹ sì kó báwọn èèyàn gidi.
Ẹ kó bá àwọn èèyàn Ẹ fìyà jẹ wá tààrà.
Ẹ fi ìyà jẹ àtàrà. Ẹ̀yin kò lọ̀rọ̀ síwọ̀n.
Bẹ́ẹ̀ni.
Fúnra Ọlọ́run ló ṣe wáàsí fún mi jò ní. Ẹnìkan kọ́ mo ní kọ́ ọmọ kan bá ń gbálẹ̀ ibì kan, ẹ wo lọ́mọ kéwúfa.
Lọ́mọ kéwú.
Kò wá gbà.
Èègbà.
Mo lọ, mo bọ̀, mo tún dé, mo ní gbà, kò gbà. Mo lọ, mo bọ̀, mo tún dé, mo ní gbà. Mo wá sọ lẹ́ẹ̀méje. Ẹ máa gbọ́ o, ọmọ kéwú, ọmọ kéwú tí ń fún lóúnjẹ.
Ọmọ kéwú.
Mo wá lọ mú ọ̀rẹ́, mo wá fẹ́ ràn Ọlọ́run ní káì mọ̀nà.
Wọ́n nà á. Wọ́n nà á.
Bí n ti máa ké fún yín tẹ́ ìgbọ́nù. Ṣé mi nà ọ́? Ẹ já fi rọra ò bá ṣe wà ń bì, ọmọ tá à ń fún lóúnjẹ ká wọ̀rùn ẹ̀ pé má ṣe nǹkan kó ṣe.
Kó ṣe.
Ẹ wò yàtá fi jẹ.
Ẹ wàrà táyì dá.
Sẹ́ni pé à ń ṣàbòsí, à ń yan Ọlọ́run jẹ.
À ń yan Ọlọ́run ọba jẹ.
Tọ́lọ́run bá ní àṣẹ tó ń pa wá tá a tẹ̀lé ni kò fi ṣe, yóò ti pa wá rẹ yanyan.
Yóò ti pa ara yányán.
Láwa kò lọ̀rọ̀ sí burúkú yìí.
Bẹ́ẹ̀ni, kò ní sẹ́kọ̀ọ́ ẹnìkan.
Àwọn elétí kún yìí.
Àwọn elétí kún yìí.
Ọmọ kéwúfa, ẹ wo gbá.
Ọmọ kéwú. Gbá.
Mo wá sọ lẹ́ẹ̀méje.
Lẹ́ẹ̀méje.
Kò sì gbà.
Èèsì gbà.
Ọlọ́run fẹ́ kí n kọ́ wá sí lára rẹ̀ pé ṣé gbogbo tí mo sọ ni wọ́n náà tẹ̀lé.
Ìwọ náà tẹ̀lé.
Ọ àmọ́ lùkọ́ lùwò kí n rí ọ. Kálukú yín lẹ lọ́mọ lábẹ́. Kódà tá dírẹ́fà wa tàbá ní ó yà fún kòtò tí ò bá yà á lè fọ́ ní etí.
A lè fọ́ létí.
Torí ẹ̀ burú sọ̀rọ̀ rí kòtò ni.
Àbí?
Gbogbo tọ́lọ̀ ní ẹ̀ yà fún sẹ́ yà fún sẹ́ yà fún sìnà sẹ́ yà fún àgàbàǹgebè sẹ́ yà fún kẹta tọ́lọ̀ náà bá fọ́ yín létí sẹ́ wà láyé.
Ṣé wà láyé?
Àwọn èèyàn dá mi lóhùn mọ́ o.
Ọkọ̀ ọkọ̀ wọn lọ.
Olóṣè obìnrin wa ń bi ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
pé ṣé kò ní sí ẹni tọ́lọ́hún ó ti jùmọ̀ ayé láàmú, ṣé kò ní sí èèyàn gidi mọ́jọ́ náà ni?
Ṣé èèyàn gidi mọ́jọ́ náà ni?
Ànábì wa dorí kodò.
Sallallahu alayhi wa sallam.
Kọ́ọ̀lá bàlá ànábì lè èèyàn gidi ó máa bẹ̀.
Èèyàn gidi ó máa bẹ̀.
Èèyàn gidi ó máa bẹ̀ síbẹ̀ ayé ó sì máa dojúrú lọ.
Ayé sì máa dojúrú lọ.
Ó wá bí ànábì fakultu fàkẹ́fà kẹ́fà yẹ̀sìnà bí ùlà ìkà kí lọ́rùn ó ṣe pẹ̀lú àwọn èèyàn gidi jọ náà?
Ọlọ́run bó ṣe kí ló ṣe pẹ̀lú wọn?
Àwọn tó wà ní kálúwà, àwọn tí ń ké Kùránì, àwọn tó fa tẹ̀sùbà, níjọ́ tọ́lọ́run bá dé pẹ̀lú fìtínà rẹ̀ bọ́lá Ọlọ́run ó kún ọ sí.
Tí ń ké Kùránì, tó fa tẹ̀sùbá. Ọlọ́run bó kó wọn sí.
Ẹ wá gbọ́n tá ànábì sọ.
Sallallahu alayhi wa sallam.
Yusibuhum ma asabahum.
Allahu akbar.
Ma asabahum. Ṣègbọn àfa àti mírí orí gbogbo tí ń ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ pátápátá ní ó máa ṣe àwọn tó bẹ̀rù Ọlọ́run náà.
Yóò máa sọ àwọn tán bẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run ní wojú ẹnì kankan mọ́.
Wọn ò ní wojú ẹnì kankan mọ́. Wọn ò ní dẹ́nì Wọn ò ní dẹ́nì kankan sí.
Ìyà kan náà ní fi jẹ wọ́n. Wọn ò ní dá ẹnì kankan sí, wọ́n jọ máa fìtínà.
Wọ́n jọ máa wàhálà.
Ọmọ oyún tí ó ṣẹ̀ yóò jìyà.
Yóò jìyà.
Ọmọ tí ń pọ̀n lọ́wọ́ yóò jìyà.
Yóò jìyà.
Afọ́jú yóò jìyà.
Yóò jìyà.
Adití yóò jìyà.
Yóò jìyà.
Wèrè yóò jìyà.
Yóò jìyà.
Olòṣì yóò jìyà. Ọ̀nà tó lówó bá dá olòṣì yóò jẹ jùnú yà wọn.
Allahu akbar.
Subhanallah.
Baba bó o lọ wí.
Likulli unasin maqbarun bifinaihim. Wa hum yanqusuna wal quburu tazidu.
Bàbá wa Arójò. Kábíyèsí, ohun tí mo fẹ́ lò ń bi ọ̀rọ̀ yìí.
Níbi ọ̀rọ̀ yìí.
Ẹ̀ṣẹ̀ kan bẹ, ẹ̀ṣẹ̀ khásọ̀. Àwọn khusus, àwọn kan náà lè dá ẹ̀ṣẹ̀ kan ṣẹ̀, ẹni bíi kíni?
Bíi kíni?
Ẹ̀ dá mi lò.
Bíi kíni?
Àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tí ò kárí.
Tí ò kárí.
Olówó nìkan ló tó dá.
Olówó nìkan ló tó dá.
Àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ áàmà ni. Gbogbo èèyàn ló lè dá, ẹni bíi kíni?
Bíi kíni?
Gbogbo èèyàn ló lè ṣe sìná.
Gbogbo èèyàn ló lè Bẹ́ẹ̀ni.
Bórí ẹ̀ bá ṣe tó lọ ṣe ṣe tó. Olòṣì a máa ṣe, ìyàwó àbúrò ó ti lóyún fẹ́gbọ́n rí.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ẹ̀gbọ́n ti lóyún fàbúrò rí. Bọ́mbà tó bọ́mbà, yàrá sí yàrá ni.
Sí yàrá.
Ẹ̀gbọ́n lọ kásùbà, àbúrò sì yanjú, asàlámù àlékún, yóò kàn bóde yàrá tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, wọn ò gbọdọ̀ búra wọn.
Kódà agboolé mi ń bẹ wọn bá bàtà sẹ́nu ọ̀nà ni wọ́n búra wọn lọ́mọ àlè.
Búra wọn lọ́mọ àlè.
Gbogbo ọ̀nà máa fúnra wọn lóyún ń bẹ, àgbákò ti ran wọn nù bó lọ wí jèrè.
Fúnra wọn lóyún.
Likulli unasin maqbarun bifinaihim.
Ẹ káyà alátàdá, alátàdá ẹ káyà o.
Wa hum yanqusuna wal quburu tazidu.
Aláhọ̀ ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ o. Ẹgbà kan kẹyà ẹgbà kan mú ni.
Wa hum
Torí wọn mọ ẹni tí bàbá tàṣẹ nà nánú ara wọn.
yanqusuna wal quburu tazidu.
Ẹ Yorùbá ní Muhammad. Bàbá mi ọlọ́fà.
Kábíyèsí.
Ẹ sì kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí o.
Wà wọ́n kìlọ̀ wí.
Wa hum yanqusuna wal quburu tazidu.
Ẹ dákun, ẹ jẹ́ ká máa lọlé. Inna Allah ta'ala la yuhibbul fuhsha
Allah.
wal mutafahisha.
Allah.
Ẹ dákun. Ọ̀sìn lé ní la yuhibbul fuhsha wal fahisha.
Allah.
Ṣé bẹ́ẹ̀ ni?
Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Bó lọ wí.
Hum yanqusuna.
Ọlọ́run ò fẹ́ràn wà bàjẹ́. Bàbá mi ọlọ́fà sọ pé sọ pé nìkan ò lè ṣẹ̀. Àmọ́ ẹjẹ́ á máa tijú Ọlọ́run.
Ká máa tijú Ọlọ́run.
Ẹ tẹ̀lé mi fa.
Ká máa tijú Ọlọ́run.
Wọn tó bí Ọlọ́run lójú ni kéèyàn ó ṣẹ̀ kó kékeré Ọlọ́run ó ṣe. Èmi gan ẹlẹ́ṣẹ̀ bí ti ń sọ̀rọ̀.
Akramakumullah.
Àásẹ̀.
Àásẹ̀.
Ibẹ̀ nìkan tí ní lówó mú délé tí a ní wọ́n kọ́ yọ.
Tí a náà kọ́kọ́ yọ.
Ẹyọ ti bàbá.
Ẹyọ ti bàbá.
Onú màá ní ìwọ̀nù ọlọ́run máa kó lọ ọ ṣàgbákò.
وهم ينقصون والقبور تزيد.
Bàbá ẹ.
وهم ينقصون والقبور تزيد.
Tí a nu wọn kó kúkú bá lójó ńjọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí mo ránṣẹ́ wọn wọ agbọ̀mú.
Agbọ̀mú.
Ẹ̀ṣẹ̀ náà ni èmi ní ń jẹ́ ẹ̀ṣẹ̀.
Èmi ní jẹ́ ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ lẹni tó rò pé ẹ̀yàn ń jẹ àbí tẹ́ ẹ̀ mọ̀ọ́mọ̀ yẹn jẹ tí ó sì lágbára yóò wá fáyàn fọlọ̀.
Yóò fàyàn fọlọ́run.
Allah.
Ẹ wá tẹ̀lé mi látòrí mi níbí, àwa tí a máa ké àga wọn ni ẹ má jòkó lé o, sáà wá ṣe ẹlẹ́sẹ̀ ni. Nígbà tí mo lọ kẹ́lẹ́ prof bàbá mi ọlọ́fà, mo ní nǹkan márùn-ún yóò mú ìyàwó náà.
Nǹkan márùn-ún.
Ẹlòmíì ń bẹ láàrin márùn-ún lóní.
Márùn-ún ló ní.
Bàbá aláfẹ́lẹ́ lẹ́wà ń bẹ̀ tí mo sọ kí n wá tún sọ kẹ́ máa lọlé, kò wá sẹ́ni tí ìwà ká àságbákò là ń wá ká.
Àságbákò là ń wá kiri.
Àkọ́kọ́ ń bẹ alimalu ààrẹ máàlù, bẹ́ẹ̀ yẹn bá ní owó lọ́wọ́ kúrè yóò máa jà sí tí yóò kàn ẹ̀ sí olówó tára rẹ̀ balẹ̀, yóò máa mí ni pé ẹ tọ́ mi wò kí n ràn yín lọ́rùn.
Olówó lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Kí n ràn yín lọ́rùn.
Bí ìbá ṣe bẹ́ẹ̀, èèyàn ṣe fẹ́ ra àgbàdo tí ó fa alágbàdo ní dọ́là.
Dọ́là àbí.
Ó fẹ́ corrupt yẹ.
Ó fẹ́ ba tiẹ̀ jẹ́ náà.
A ní ẹ̀lérí iṣẹ́ ẹ̀dẹ̀ sábò.
Ẹ̀ẹ́dì sábò.
Tiẹ̀ wà ní èló ni 70,000 ẹ̀ àtọ́lógún bàbá alágbájá tí kan kì mí mọ́lẹ̀ lásán ẹyọ kan 70,000. Èmi lọ pọ́ ṣe ṣé abọ́sẹ́ yẹn kùlé kọ́ yẹnjú tó yẹnjú toró ló sì ti kún kì mọ́lẹ̀ tẹ́lẹ̀ náà lẹ́yìn ìkẹta tán tó ní kò lálùbáríkà pa.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn ló wá jòkó jẹ ni ṣùgbọ́n kan ń wo ìnira kò fi yà jẹ́yìn ni.
Ṣé jòkó Èèfì àjẹyìn ni. Èèfì àjẹyìn ni.
Ah, Olúwa máa dá ọ̀ràn yéé.
Wọ́n sí ọmọ wọlé fún wa.
Ṣé mo lọ wí kejì?
Ẹlẹ́ẹ̀kejì.
Àwọn tí a máa tún dáràn àlìjáhù, bẹ́yẹn báyìí lè níyì bàbá lẹ́fẹ̀ẹ́lẹ́ ṣé mo ń gbà mí ọ̀sẹ̀ tó ń jọ́ sí, bẹ́yẹn báyìí lè níyì yóò dáràn díẹ̀.
Yóò dáràn.
Bí mo ṣe yọ ọlọ́ọ̀kan náà ìmọ̀mọ́dé gbogbo èèyàn náà ro.
Gbogbo èèyàn náà
Èmi sì ń sin nǹkan lọ́wọ́ nù mọ́tò kí n tó rántí pé èèyàn ti nà ró ọ̀nà ti jìn díẹ̀.
Ọ̀nà ti jìn díẹ̀.
Wọ́n á sáré bọ̀, wọ́n á kẹsẹ̀ ẹ bẹsẹ̀ ìṣẹ́jú tí wọ́n fi nàró náà mo fi hàn pa ọ lánàá tọ́lọ̀ ò bá mójú kú ó tó bí Ọlọ́run nínú.
La ilaha illallah. Allahu akbar.
Wọ́n á lu ẹlòmíì torí ẹ̀ gáfárà, wọ́n sì fọ́ ní etí.
Wọ́n á fọ́ létí.
Lójúde balógun yín Ni interim president ìgbà náà
Ojúde balógun yìí.
Níjọ́hun.
Níjọ́ ń ní dákọ̀ rẹ̀ torí mi dákọ̀ èèyàn, ibẹ̀ ló ti gba ìpè. Ó gba ó wọ ọ̀fànjọ́ náà ń kọjá lọ ni àwọn àtàrí ìyá kan ní sọ ọlọ́yọ́ mọ̀mọ́ níta níbọ̀ tí wọ́n taari ẹ̀ sì gbé mi ṣubú tó ń tálíkà ọ̀ ní síra láyọ̀.
Kọjá lọ. Wọ́n taari ìyá kan. Allahu akbar.
Mo wà ń bẹ̀ ni kò sì síra láyọ̀.
Èyí síra láyọ̀.
Ẹ jọ ẹ̀yin tẹ́ ẹ bá ń lo yìí ẹ máa tẹ kùnùbà.
Tẹ́ ń lo yìí, Ẹ tẹ kùnùbà.
Wọ́n lè pè yín lọ́lọ́run, wèrè náà ti ń tẹ̀lé yín.
Wèrè ni wọ́n.
Kò sóko tí wọ́n ní pè ìwọ lọ́ọ́ máa yẹ ẹ́.
Ọmọ yẹ.
Hayyakumullah. وهم ينقصون والقبور تزيد.
Ẹlẹ́ẹ̀kẹta, àlìílmù tọ́lọ̀ bá fún yàn ní ìmọ̀ bí ò bá jòkó jẹ́ yóò sì ṣe. Ẹ jẹ́ àwa àfáà, ẹ jẹ́ àṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Naam.
Ẹ mọ̀ pẹ̀lú nǹkan láláì mọ̀ kan mọ́ o. Kábíyèsí àwa máa kéwù àmọ́ ń jọ́ta fẹsẹ̀ gúngò tí ń ro wá ẹni tá a ní òmọ̀kẹ́ ló tírìtì wa ìmọ̀ kan ló lò ó.
Ìmọ̀ kan ló lò.
Ẹni tí ń wa ọkọ̀ ìmọ̀ ni o.
Ìmọ̀ ni.
Ìgbà tí wọ́n sùn lọ tó bá tẹ bíréèkì lójijì ọ̀run lọ ti jí o.
Ọ̀run ló ti lajú.
Ìmọ̀ ni o.
Ìmọ̀ ni.
Ẹni tí ń kanlé ìmọ̀ ni o.
Ìmọ̀ ni.
Bricklayer ìmọ̀ ni o.
Ìmọ̀ ni.
Ẹ mọ̀ pé nìkan ẹ̀yin alákọ̀wé tẹ wá ń bí ẹ mọ̀ lẹ́nìkan illiterate ni mọ́ tẹ́lọ̀ tó rán sọ yín mọ̀ jù yín lọ ó lè ran tí ó dàbí aṣọ obìnrin lọ́rùn rẹ̀ tó ẹ bá tiẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni, tasọ wà lọ́mọ Ọlọ́run.
Tọ́ wọ́ tọ́ sì máa sunkún.
Ọmọ sunkún.
Yóò wá ló fine àgbápọ̀ tún sósì yóò sún béèrè mọ́ ọ la.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ ni máa ń jẹ́ kò sálá ìmọ̀ kan láyé.
Ìmọ̀ ni máa ń jẹ́.
Ọ sì léyìn òní mọ̀.
Ọlẹ́yìn onímọ̀.
Sọ gbọ́ jèǹbó lọ ni èǹbó tó gbọ́ tọ́lọ́kadà ń san sálárì ẹ̀ ẹni olówó ló mọ nǹkan orí tiẹ̀ kàn pé ní àlùbáríkà ò tí ì ràn ọ́.
Tí ràn ọ́.
Tí mo lè wí méjì yòókù ní ọmọ mi kàn.
Likulli unasi.
Àlùkù wà bẹ́ẹ̀ bá ní agbára bàbá lè ṣàwò yóò ṣe ayé ṣe.
Yóò sì ayé ṣe.
Ẹ̀yin alágbára tẹ wà ń bí ẹ̀jọ̀ kó jẹ́ o.
Kó jẹ́.
Ọ sì tẹ àgànná mọ́lẹ̀, èèyàn sì kú l'Amẹ́ríkà.
Allahu akbar.
Ọ̀ ń já àgànná lè kánná.
Ọ̀gá lè kaná.
Àgànná náà ń kàn ní kúkú, orí sì ń fọ́ ará àdúgbò.
Orísun fọ́nrán àdúgbò.
Wọ́n á pé kan bọ̀dá ní Kaduna kẹ́ máa ya wèrè.
Kẹ́ máa ya wèrè.
Wọ́n sì ń gbá tébù.
Wọ́n sì ń gbá tébù.
Orí bọ̀dá sì ń fọ́.
Orí bọ̀dá sì ń fọ́. Orí dàrú.
Èèyàn ṣe é fi rin narin kàn kéèyàn sì ya wèrè níbi tó wà. Ẹkún ojú agbo yìí, bàbá ní òsàjẹ́ èmèrè ó sóńbí irọ́ la pa.
Irọ́ la pa.
Èèyàn kéèyàn kún bí.
Èèyàn kéèyàn kún bí.
Àmọ́ jọ́ tẹ́ ẹ bá kú bí ṣe yẹ ní sí ẹ̀yin nù àtúbọ̀tán yín nù.
Allahu akbar.
Ṣèbí tó pé yín lẹ́ ń ṣe, ẹ̀yin ẹ kú wò. Bẹ́ẹ̀ bá kú tán bí ṣe yẹ ni ẹ rí.
Ẹ̀yin kú wò. Bí ṣe máa yẹ ni ẹ rí.
Ṣèbá àwọn kan là ń kẹ́yìn, bàbá wọn ò bá yé jẹ́ ni. Bẹ́ẹ̀ bá kú wọn lé ọmọ yín lóko. Sàárè yín sálángá nìran yín ò fi kọ́.
Allah.
Torí kí ni ẹ ní kú dáadáa?
Ẹ ní
Ẹ̀yin yẹn bí tẹ́ wà níbí. Ẹ̀yin tẹ́ ń dojú ayé tẹ́ ń fara ní a.
Tẹ́ ń fara ni wá.
Bí èèyàn rọkọ̀ ẹ̀ sọ de ń kẹ̀kẹ́. Agbára tẹ́ ẹ ní tẹ́ ẹ fi rẹ́ran ọdún pa nílé yín.
Nílé yín.
Ọbí mọ mẹ́sàn-án wọn ò ní lárí sọ wá lágbàánu.
Bẹ́ẹ̀ni.
Pààyàn pọ̀ kó dáa fọ́mọ rẹ̀. Agbára tẹ́ ẹ lè fi da ayé rú ẹ̀ ṣe fi tún ayé ṣe.
Ẹ̀ ṣe fi táyé ṣe.
Sókí ẹlẹ́ẹ̀karùn-ún.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
Àlẹ́ olúwù olúwùlù manzil.
Allah.
Gbogbo ẹ̀dá tó bá wà nípò tó ga tí ń wò lọ́ọ̀kan.
Tán wò lọ́ọ̀kan.
Tí ń wò ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Tán wò.
Láàlá tó rókè.
Tó rókè.
Ilẹ̀ ní padà bọ̀ níjọ́ kan o.
Ilẹ̀ náà ní padà bọ̀ ńjọ́ kan.
Muslihuddin ma fil hayati.
ما في الحياة بقاء ما في الحياة ثبوت.
Bàbá mi, ẹ̀rí ń jẹ Monday tí ààrẹ tó kó lọlé, wọ́n ń fi ààrẹ tó wọlé wọ́n ń bá bọ̀. Ó wá débi tébù títí ń pa àṣẹ. Orí rẹ̀ wá táàsì.
Àga tí fi ń jókòó.
Wọ́n á ń gbà báyìí pé à ń lọlé.
À ń lọlé.
Kò sí àṣẹ mọ́ lónìí.
Kò sáṣẹ mọ́ lé ní.
Èmi náà di àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
N bá sọ̀rọ̀ lè má dá mi lóhùn mọ́ o.
Ni wọ́n dá mi lóhùn mọ́.
À ń lọ.
À ń lọ.
Pàpàpàpàpà wọ́n má ti wájú ẹni kò sí mánu.
Èsì mọ́nù.
Háàfídọ̀tún rọ̀ fẹ́ à.
Allah.
Ìwọ máa lọlé, ìwọ wọlé padà.
Bẹ́ẹ̀ni.
Ìwọ jáde, ìwọ kó sínú ilé. Gbogbo yín tẹ́lẹ̀ ní ẹ̀ga tẹ̀ ń da ayé rú lónìí. Àtúbọ̀tán ń bọ̀ o.
نبني البيوت وحتما.
Paríparí ẹ̀. Bàbá mi ọlọ́fà.
Kábíyèsí.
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 Ẹ sọ bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o.
Ẹ sàlá ọba.
Ẹ sàlá ọba.
Níjọ́ tẹ gbé ọ̀fà rù. Níjọ́ tí nǹkan kọ lálálá ní odóńgún yẹn.
Tó kọ
Tí Kòròdú tọkọ páàkì bẹ́ẹ̀ bá tajà dago 11:30 kò láǹtajà mọ́.
Bẹ́ẹ̀ni.
Báńkì ó tó báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe wọ́n ní àwa débẹ̀.
Bẹ́ẹ̀ni. Nídòó.
Kálukú máa kówó kẹ́ nídò, wọ́n máa kówó kẹ́.
Kálukú máa kówó.
Ní odóńgún yẹn, ní odó ńlá.
Lódó ńlá.
Ní Kòròdú.
Ní Kòròdú.
Àjọ wà ń bẹ̀.
Àjọ wà ń bẹ̀.
Níjọ́ náà ẹ wá ní mo fẹ́ lọ tún ọ̀fà ṣe.
Mo fẹ́ lọ tọ́
Ẹ wá lọ fẹ́ kọ́lé ńlá. Kálukú wa ń pè ọ̀ sọ́ra rẹ̀.
Ọ̀ sọ́ra rẹ̀.
Hey, irúlé yìí lọ́fà òrùlé mi kàn lọ wọlé ọ̀.
Ọ̀ sọ́ra rẹ̀.
Kálukú wa àá ṣèbá ní abí mi wọn ò lè pa mí. Wọn ò ní pa mí. Kálukú ti jẹ ráìsì wọn ti yó.
Wọ́n ti yó, wọ́n ti jáde jáde ẹ.
Ìgbà tó yá ẹ wá nílùú fáàmù tó wà lẹ́kọ̀ọ́ yìí.
Tó ń bẹ lẹ́kọ̀ọ́.
Jẹ́ ń gbé wálé náà.
Jẹ́ ń gbé wálé.
Njọ́ tẹ ń wúgi lọ, mo wá bá yín jọ náà. Mo ní tẹ́ ń wú yìí pọ̀, ẹ wá ní imam. Jẹ́ àdá kínní ilẹ̀ kó tó jẹ́ ká lè bùn yẹn níbẹ̀.
Allahu akbar.
Ká dà á lẹ̀ kó pọ̀, ká lè bùn yẹn.
Ká lè bùn
Àwọn yẹn ń dààmú. Kálukú wa ń kógi kẹ́, ìyá kan bá tún wá báyìí. Igi ti dowó, bàbá lọ́lọ́ mọ́jẹ̀ ń dolo sí mọ́, ń tún mọ́ ta gi. Ẹ lọ ànáǹsì ká kí wọ́n máa kógi ká. Àsẹ́yìn lẹ̀ padà jòkó láyé ọba Ọ̀fà.
Allahu akbar.
Ibi tí ń bọ̀ ni ẹ wá o, ẹ̀yin ọmọ Ọ̀fà tẹ́ ẹ ti ya tẹ́ ẹ yà síbi ẹ yà ẹ fẹ̀ yìnrìn o.
Ẹ fẹ́ yín rìn.
Ẹ wálé.
Ẹ wálé.
Bẹ́ẹ̀ bá wúlò fún ìlú yìí, ẹ má jẹ́ wọn rẹ́ǹtì èèyàn sí o. Kò dáa kó ṣe pókú là á mọ̀ ti rin ààyè yín ni kó wálé.
Àyè yín ni kó wálé.
Àwọn anímọ́tò 1,000 ló tẹ̀lé òkú rẹ̀ wá láti airport. Gbà náà ń kọ́ ta la mọ̀ rínú ẹ̀ tó wá àwọn kòbókòbó.
Àbí? Àrùn kíran.
Bẹ́ẹ̀ yẹn bá sì tóbi tára àdálẹ̀ bá sí, kódà màláíkà ò bá wá, bá ti rọ́mọ ìlú tó tóbi kó jòkó ń bẹ̀, ojú ti òkú rẹ̀.
Ojú tí òkú ẹ̀.
Ẹ má ronú tọ́fọ̀ ṣe fún èmi ń ké o. Ẹ má wálé, ẹ wálé. Àmì sì wálé, wọ́n bá ti gbọ̀nà yìí ló bá sọ̀rọ̀ ń gbó.
Sọ̀rọ̀ ń gbó.
Tí wọ́n bá wọnú géètì wọn sinra sin sinra símìrú wa àyìnbá kó òfin àgànbà kó òfin àlérí àmá káfù ara fáà ó sá lọ́nu.
Ó ti lọ́nu, ó ti lọ́nu.
Ẹ̀ ń ṣera yín, ikú ní òtún náà sí olúkálùkù.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wo tẹ́ ṣe sí Ọ̀fà, ẹ lọ wo tẹ́ ṣe sí ìlú yìí tó kọ́ ló fi máa ga.
Tẹ́ ṣe sí ìlú
Wọ́n ti fáṣì ṣe là ń ròyìn o.
Là ń ròyìn yìí.
Kò sáà pínwó fún wa, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ fi ẹ̀mí rẹ tọrẹ fáfà àti ọpọlọ tó pé tààrà.
Masha
Ó pé tààrà.
Ó fi sìn ìlú yìí.
Ó fi sìn ìlú.
Ìlú náà wá sanjọ́ lónìí Jímọ̀ táyì ráàyè.
Táyì ráàyè.
Ní jù bá ń lọ torí ọ̀pọ̀lọpọ̀ ní oṣù túbọ̀ láago 1 ọ̀sán máa fi lè hayati.
ما في الحياة بقاء.
Alájọ afáṣá sí Balógun, Ọlọ́run bá kẹba oyè wù mí.
ما في الحياة ثبوت.
Ẹ ṣe àmì tó.
نبني البيوت وحتما.
Gbogbo ohun tí wọ́n fi lé ọlọ́mọdé ó bàjẹ́.
تخرب تلك البيوت.
Àwọn tí ń ṣe àmì ti lọlé.
يموت كل البرايا سبحان من لا يموت.
Gbogbo ohun tí wọ́n dálẹ̀ ọlọ́mọdé ó run lẹ́yìn wọn.
يموت كل البرايا.
Ọmọ mi.
سبحان من لا يموت.
Fi sabilillah.
يموت كل البرايا.
Ìjọba ọdún ní ọlọ́mọdé ó dàrú. Ìtìhádì ọlọ́mọdé ó dàrú.
سبحان من لا يموت.
Wọ́n ní ikú tí ò ní kọjá, tí ò ní dé 80. Ẹ wo tó ọmọkùnrin sọ, ó láàfẹ́ mọ́ níran wa pé ẹni tí ò bá tiẹ̀ kú tó bá kéré jù lè Balógun ní kọ́lọ́n jẹ́ ọmọdé 80. Kí ló dé sàmí?
آمين.
Èmi náà ṣe bẹ́ẹ̀ fúnra mi, èmi àti kábíyèsí ọlọ́fà, Ọlọ́run jájọ lo 50 50 sí i.
آمين.
Ah, ṣé mo ṣe ọ́ ni?
يموت كل البرايا.
Ah, ṣé ọlọ́fà ṣe ọ́ ni? Ah,
سبحان من لا يموت.
Ẹ dánsìn. Mo ní èmi àti kábíyèsí ọlọ́fà, Ọlọ́run jájọ lo 50 50 sí i.
آمين.
Ṣebí ń gba ọjọ́ orí tiẹ̀ kún tèmi, Ọlọ́run ni wọn kò ní ọmú tiẹ̀ wá.
Àbẹ̀rẹ̀ lọ́rẹ̀.
Torí nú eré nú eré nú eré.